Because some of them, they don't have dignity, they are not raised with dignity. They will still be looking for other things to give themselves balance with the nonsense they have been doing. Let me be honest with you. You cannot bring this kind of a name to help somebody who is down, who cannot stand up again. And then you not expect that they will not step on you.
Yes now. Àwọn nǹkan tí ò jẹ́ kí ìyẹn progress náà nìyẹn náà.
Whatever the case may be, tí mi bá la gbogbo ilé kọjá, tí eventually tí gbogbo ẹ̀ bá wá lọ, mi ìfẹ́, I don't want to go deep in what how far we are now, but tí gbogbo ẹ̀ bá come to fruition, tó jáde tán, what will you think make it look valuable?
Nígbà yẹn ojú wọn máa já náà.
Tí wọn bá ti ní pé evidence wà pé, ah, a máa ṣe bọ̀bọ̀ yìí báyìí o, a máa ṣe báyìí o, a máa fi kò lè níyì.
Ọ̀túnba Google.
Èmi kọ́ mo ní kọ́ máa Èmi kọ́ mo ní kọ́ máa drag mi, but it's part of the drill, it's part of the struggle.
Ọ̀túnba Google, be ready.
But if you are stay, tó bá ti lẹ́yìn tó stay focused, alágbẹ̀dẹ mi tó ń lurin lójú kan, if I can keep hitting a particular hot iron in a same spot with my life and career on the line, you should know I want to bring something out of it. So the most important thing is join me with prayers that so that people like this will put them where they belong eventually.
Ọ̀túnba Google.
But for now, let them enjoy it because they are materials. Èròjà ni wọ́n. You understand? Kò sí nǹkan kan tó fẹ́ kọjá ju nǹkan tí ṣe yẹn lọ because the real stuff is just
Ọ̀túnba Google.
With you.
God, the right people in the force, and then we get. I just need to stay focused. What I need most is focus, not their own garbage, their gibberish. Gbogbo pátápátá wọn yẹn. I don't need it, but it's a propel. It will propel me. It's a propeller. It will propel me to what I'm doing, and the young guy will get justice. And trust me, if I'm going to pass through the family to get justice for Mohbad, I will do it, and I will get justice for Mohbad.
Ọ̀túnba Google, can we have you?
We will get justice for Mohbad, and we will all be happy at the end of the day. And Okole, mark today's day down. It will happen, and it's going to happen very soon. Kò ṣagbára wa ni àdúrà fi wá bá mi sọ̀rọ̀. It's because ó realize pé èèyàn kan wà tó ṣì ń dúró and conscience ẹ̀ sọ wípé, who am I when somebody can be ó mọ̀ now, ó rí tẹ́mi ṣe ó wù wáyé pé, then who am I to be like this? So more of them will still come out. Ẹ máa wòran bọ̀, ọ máa jáde, nǹkan táwa náà dẹ̀ ń wá, ó máa tẹ̀ wá lọ́wọ́. Everything will be made together. That time the government will have no hiding place, no matter who is behind all these people. Gbogbo nǹkan tá a bá ní ni a máa any angle tá a bá máa fi rí ẹ̀rí, any angle that will have substantial evidence, as in beyond reasonable doubt, we must embrace it, because even if the trial starts, they will be still be looking for means to get some people out. But if we have enough, there is no way to even go and plead guilty and not guilty will be difficult, because the judge will look at them and say, Are you kidding me? Are you kidding me? You said not guilty." Ibẹ̀ ló máa kọ́ slam wọn ní terrible bail condition. Irun tẹ́mi ń sáré àṣírí ẹ̀ kọ́ra sọ fún yín yẹn o.
Ọ̀túnba Gígùn.
Why I am bringing everything necessary to fall is because when the case file is heavy and the judge, before they come before the judge, the judge review and see report and see the evidence before him or her, and the person is now brought before the judge and they say, "How do you plead?" He's not saying, "I am not guilty." That is when you will now know who a judge is, because the judge will now say, for you to now say you are not guilty with all this documentary evidence that cannot be denied, then I am dealing with a very terrible criminal. That is when the bail condition will be
Mr. Yomi ò jẹ́ ń sọ̀rọ̀.
Ọ̀túnba Gígùn, you can go ahead.
Okay, Ọ̀túnba, please go ahead.
Mr. Yomi, ẹ kó ètò.
Àwọn nìyẹn.
Ọlọ́run á fún yín ṣe, gbogbo làkàkà yín lágbára Ọlọ́run bá yọrí sí rere, inshallah.
Ọlọ́run á fún ogun wa ṣe.
Láṣẹ Ọlọ́run ọba. Ṣe rí ọpẹ́ kan tèmi kò kọ́kọ́ fẹ́ bá yín dùn ni pé mo dúpẹ́ kan fọlọ́run wípé èèyàn kan tó súnmọ́ yín tọ́lọ́run ti yọ kúrò lára yín yẹn, every day and night ẹ bá ti ń gbàdúrà, kẹ́ máa dúpẹ́ fọlọ́run fún yẹn. You know where I don't talk much.
Wọ́n dúró, wọ́n dúró, wọ́n dúró. Wọ́n dúró gan.
Eh?
Wọ́n dúró sẹ́, ah.
Yeah, you just need to be thanking God because irú ẹni tó bá kúrò lára yín, Mr.
Wọ́n dúró gan. You are very correct. Let me give you clap for that one.
Yomi, irú ẹni ò bá kúrò lára yín nìsinyìí, ẹlọ́run tó ní kí ẹni yẹn gbégbèsè tó gbé, kí n dé kí n owó lẹ́ni yẹn, Kàrímọ́ ni mò ń dárúkọ, kẹ́ni yẹn tó gbégbèsè tó gbé kó tó di pé irú àṣírí tó tú, irú ọ̀rọ̀ àdúrò ṣàdúrà yìí kó tó dá wàhálà sí yín lẹ̀ láàrin torí kálukú fi depart yẹn.
You just have to be thanking God, because tí nǹkan bẹ́ẹ̀ yóò bá ṣẹlẹ̀, you be working effortly, you be doing everything day and night, then you will still be passing it to him. Òun á dẹ̀ ṣe máa jẹ́ abẹ̀yìngbẹ́bọ jẹ́ tẹ̀dẹ̀ ní mọ̀. I'm telling you the fact. Gbogbo tẹ̀sán pé wọ́n wá justice.
Àṣírí ni náà.
Just jot it down. The girl
Àṣírí lẹ̀ sọ. They are not 100% looking for justice. Wọ́n kàn ṣojú ayé ni.
Karimo is not looking for any justice. I'm telling you.
Wọ́n kàn ṣojú ayé òṣì ni.
Very
Tunisco, Tunisco, ẹ ṣe sùúrù, ẹ yẹ ká sọ̀rọ̀ náà tún moderator Tunisco.
Àdúrà, ìgbà tó pe Àdúrà the other time, Àdúrà was saying pé òun ò mọ ẹni tó pa Mohbad, òun ò mọ anything nípa ikú Mohbad. Now the same message was sent from Àdúrà phone to you. Maybe it's Àdúrà that sent it or somebody else sent it tó ta phone. Okay, that's okay. Information yìí ti wà lórí phone ẹ for long. Then you are saying you don't know who kills your brother. Information yẹn wá lu sí ẹ̀yin lọ́wọ́. Ẹni yẹn tún sì Try láti máa stand wípé mò ń bọ̀.
Ọ̀túnba.
Ẹni yẹn tún lè máa stand láti máa sọ wípé kì í ṣàdúrà ló send ẹ̀, èèyàn kan ló send ẹ̀. Maybe it's Àdúrà or not Àdúrà. Is it not from Àdúrà's phone?
Ọ̀túnba.
Ẹ tún lè lówó pé kó lọ fi lọ gọ̀ǹbọ̀ náà gọ̀ǹbọ̀ wọ́n bọ̀ mí Sáyọ̀mí ẹni kó lọ sọ gọ̀ǹbọ̀ kíní kankan kan. Mo wà lórí program ẹ̀ ní àná kọ́ ni. This lady, I look at her like this, mo wò báyìí pé, ah, lady ti yòrò tán lórí ọ̀rọ̀ yìí. If you look at her currently lórí program tó máa ń ṣe program ẹ̀, wò pé, ah, is this Karimo? Ó sọ̀rọ̀ owó pé ẹ send 250,000, then this person have sent, bí mo yẹ gbọ́n lẹ́ ti send owó yẹn padà sí wọn.
Wọ́n ní kọ́ mo ti send ẹ̀ ní o, wọ́n ní kọ́.
Ẹ ti send ẹ padà. Ó tún sì gbé receipt yẹn jáde, ó tún sì ṣe analysis lórí ọ̀rọ̀ owó yẹn. Ó tún like, is this guy mad or crazy?
Ẹ wọ́n ti rí ẹ̀yin tó ti rí ẹ̀yin level tẹwàá mẹ́ẹ̀ tẹjọ́ tó lè máa engage mẹ́ẹ̀.
Mo tún wá kọ́ síbẹ̀ pé, but this person have sent the money back. What is the excess of this analysis again? So my own prayer is just that Ọlọ́run á fún yín ṣe, but your secret, let your secret be on your palm, please. It's not necessary you leak your secret to anybody.
Ohun tí mo fẹ́ sọ Ọ̀túnba.
Wà lórí ọ̀rọ̀ Over one year, over one year, wọ́n ti wà lórí ọ̀rọ̀ Mohbad ní sí, wọn ò rí any secret orí secret yóò lù sí.
Ọ̀túnba.
The problem.
Ọ̀túnba, ohun tí mo fẹ́ sọ, tí mo fẹ́ ka àka dìmú sọ́wọ́ on this platform: number one, Àdúrà ló ń bá mi chat. Number two, a lè condemn Àdúrà o, because nǹkan tí mo fẹ́ kẹ́ máa rò ní, if he is making an attempt to speak his truth, which he has done, forget about any attempt to make him look like he's not the one. Ẹ máa ní lọ́kàn pé he has made an attempt so that tomorrow, because tí CCTV bá jáde, táwọn other key evidence bá jáde or key witness bá jáde, if he comes out and tell you pé "I came out to talk," ẹ gbọ́dọ̀ sọ pé kò bọ́ta sọ̀rọ̀ o. Do you understand? Though it's possible we don't know what is happening with saying, "Oh, I wasn't the one, it was this person." Are you with me? Ẹlẹ́ẹ̀kejì bẹ̀, ẹ rí i pé lọ́ọ̀yà tó jẹ́ lọ́ọ̀yà Wùnmí, òun ló tún stand fún, but the lawyer did not even make mention of the content of the DM, whether it was Adura or it was Damola. At least ohun tó sọ síbẹ̀ ó affect client ẹ. And if that's alone, if Damola is saying it, tó bá yẹ pé Damola ló kọ, is there a way to substantiate?
Expander, be ready.
Damola, now what you have said, you are also in the house, you are with them. If this is your testimony, then Wunmi is going down, because it's gonna be, are you ready to testify that nítorí tó ṣẹlẹ̀ yìí, tó bá jẹ́ ìwọ Damola ni? So if the lawyer is not even concerned to say, as we speak now, first thing ta fẹ́ clear ni pé ó ṣe àdúrà, number one. Number two, the Damola that even said it using àdúrà stuff, that statement tó kọ yẹn, they are false and we are charging him to court on that. Ẹlẹ́ẹ̀kejì bẹ̀, the video, they never mentioned it. Wọn lọ sí díẹ̀. They know he sent a video, was sent to me. They know certainly that kò sí bí kó jẹ́ pàdúrà ló competition yẹn, kò sí bí ọlọ́pàá àtàdúrà gan sọ ẹgẹ́ tí ẹ wo fídíò tó fi kíní mi send.
Or tí ò ní ti rí ní email tiẹ̀ ló lò tí wọ́n sọ pé, "Can I see the video?" Is sent.
Expander.
Do you understand? So at the end of the day, they decided to avoid that aspect.
I'm here. I'm here.
But they want me to believe
Okay, you are the next person now.
Not Adura. Meanwhile, gbogbo nǹkan tó ti kọ́lẹ̀ sọ́lọ́pàá o, tọ́lẹ̀ ti sọ fẹ́mi, they've confirmed to me that Adura's fingerprint is on the two phones. Ìyẹn ni pé Àdúrà fúnra ẹ̀ ló login details ẹ̀ sí orí fóònù tí wọ́n sọ pé ó tà. Torí wọ́n sọ pé ó log in, ó gbàgbé láti log out nítorí ó tà. So that means he logged it in, òun ló ṣí. They said the email, òun ló ṣí síbẹ̀. So now it is still Adura that opened the TikTok on both phones. And that is his word against owó abẹ́ tó ti kọ́lẹ̀.
Okay. Yeah.
Do you now understand?
Expander.
So at the end of the day, until we are able to come together and say, we need to push this. Adura, we're not fighting you. It is your brother I am fighting for. It is your brother that I want justice to be served for. That statement, you want to prove to me that ìwọ kọ́ ló fẹ́ gbá mi, ìwọ kọ́ ló kọ́. Are you not supposed to be concerned that your brother's case of murder investigation is still ongoing? They are still looking for the cause of death. Kábọ̀sì wọ́n sí àtúnyìn ìtọ́ra wa náà ni. If the video comes out,
Ẹ má bínú, Mr. Yomi, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Hold on, don't cut me.
Everybody, ẹ jọ̀ọ́, ẹ má
Don't interject me like that. Hold on. If we're going to get to the root of this, before I can even believe you, can we, in our honesty, can we get the full video? Ká jọ wò papọ̀. If it now turns out to be that you're actually the one that recorded the video, how is this impersonation? And if you are not the one, tó bá jẹ́ ohun tó ṣẹlẹ̀ nìyẹn, the question is, you also saw what this guy recorded. You were in the house. So why didn't you speak out? But ẹ lọ kọ́lẹ̀, that is Adura's attempt to speak up. He is tired of bottling up.
Tí wọ́n fi mú Dàmọ́lá nígbà yẹn dẹ̀.
Ayé yada, the question tó bí tẹ́mi suspect.
Kò sówó lọ́wọ́ ẹ̀gbọ́n mọ́ ni. That's why ló fi ń wá owó kiri.
At some point, ẹ máa gbọ́dọ̀ mi. At some
Believe pé wọ́n silence ẹ̀ ni. Èmi believe káwọn èmi wò, èmi believe pé ó wà under threat, pé àwọn kan threat.
No.
Wọ́n tẹ́ tiẹ̀, kò tún sówó lọ́wọ́ ẹ̀ mọ́. That's why
Gbogbo tó bá ṣẹlẹ̀ ní police station, èèyàn lè change his statement ẹ̀ tó bá dé court, because if you know you are under duress in police station and they force you to make stuff, when you get to police station, under the administration of criminal justice law, you have right to tell that that is not your confessional statement. You were held on social ground to say, and you want to say your own statement. They will order trial within trial. Káwá gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́. Is the guy, other guy's fingerprints may have come on that phone, maybe in the process talking back, because the negotiation started from about 4 p.m. lọ́sàn-án títí wọ bí 1 p.m. lóru, 1 a.m. lóru. So at the end of the day, there was a time the account was deactivated and there was a login back. Hey, get me? That is that breakpoint. But I cannot independently verify what happened there until the police. So as it is, as Àdúrà o, Baba Mohbad o, Ìyá Mohbad o, ṣe bẹ́ẹ̀ wá justice fọmọ yín, mi ìkú ní pé kọ́ lọ pa Àdúrà. Èmi kọ́ ni mo ní kọ́ message mi pẹ̀lú Àdúrà. Ẹ gbọ́dọ̀ bínú pé mo tiẹ̀ fẹ́ mọ kí ló ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé ìwọ ìyá Mohbad wá justice fọmọ ẹ, 10 years I no see mommy. Nísìnyí tó bá fẹ́ pé ọmọ yẹn kórí, àfi tó bá yẹ kó gbà tó ti kọrin ẹ̀ dáríjì. Ẹ̀yin bàbá, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ̀ wá justice, if I get to the police and say, "Please, mo fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀, I want to know the exchange point and this particular video tí wọ́n blow yìí, tí mo ń gbọ́ ohùn, tí mo dẹ̀ ń gbọ́ ariwo ìjà, tí mo dẹ̀ rí pé lẹ́ńlẹ́nu lé Mohbad rè, can you please ask this honourable man?" Sábà má àdúrà, àdúrà sọ pé no, èmi kọ́ ẹni wá kọ́ àwọn méjèèjì. But there is no way I will write my petition or make a move tí màmá dárúkọ Dàmọ́lá. I must, until I see closure. Ohun tó gbé wa papọ̀ kò ń ṣe impersonation, is the content.
Gbogbo ìtọ́ ń tọ́ gbogbo yín pàwọn ṣe suit tó ń kọ kíní káàkiri yẹn, wọ́n ń bóbó gbogbo yín ni. Wọ́n lè máa tàn yín, kò ń ṣe ọ̀dọ́ ọdún èmi lọ́ọ́ máa gbẹ́nu legal suit yẹn mi tiẹ̀ ní case tí fẹ́ mo fọ́ ọlọ́ba búra mi ní kóòtù fẹ́ bá wọn lọ. Wọ́n mọ̀ pé kò ṣerú èmi, agídí tèmi kọjá gbogbo dọ̀tí àti pátápátá yẹn. Tó bá déwájú mi tí bá hàn anyway, ẹ má jẹ lẹ́nu kọ́ ṣe ẹlẹ́yà yẹn lọ́dọ̀ mi kọ́ tó mọ̀, àti pé mo ò rí lọ́ọ̀yà tó bá wọn ṣe ẹlẹ́yà yẹn lọ́dọ̀ mi, because ohun tó wà nílẹ̀ yìí ni pé we need to get the law enforcement to get us the video. Gbogbo ìta ń sọ yìí, petition tí mo kọ lọ sí Pàǹtí o, àwọn sáré lọ bá ọ̀gá ẹni tó wà ní Pàǹtí, wọ́n ti corner mi, but I cannot completely say I have been cornered, torí pé láàrin èmi àti yín, nǹkan méjì ni ìsídà kan ti corner mi, ọ̀kó jẹ́ pé mi ò ṣe bó ṣe yẹ kí n ṣe, mi wẹ́ tilẹ̀. Èmi ò dẹ̀ ní wá parọ́ fún yín pé ìgbà tí mo ti competition o, mo ti wẹ́ tilẹ̀ o, mo ti mo no, torí kò sí resources fún. But I have been calling and I have been making requests. What is going on? What is the progress? Táyé bá tún sílẹ̀ fún mi, I will still go to that place and ask. I need update. But ẹ má fi dá èmi nìkan. You like me, you hate me, you loathe me, if you are genuinely fighting for justice and you are seeing copy of my petition on my page, and you can easily ask for the number of the head in Panti, ask for the number of the IPO. If you have a lawyer, can I come and see you? Ẹ lọ bẹ̀. Tẹ́ bá lọ bẹ̀ yẹn tí ẹ bá wá gbọ́. Not that you will sit under somebody's platform and they will be discrediting such a very noble and reasonable effort. Ní ẹni tí ò ṣe ẹbí mi, ní ẹni tí ò ṣe pé ẹ kówó fún mi fún. Ṣé mi mọ̀ pé bóyá máa dí ẹ̀mí ni? Mi mọ̀ bóyá máa dí ẹ̀mí, mi mọ̀ kó máa send video. Mi plan pé máa lọ sí ẹ̀ẹ̀mejì, máa lọ láti Abẹ́òkúta lọ sí Pàǹtí, lọ sí police command. Ṣẹlẹ̀ bí ilé ọmọ kékeré ni wọ́n lọ set me up ní police command yẹn ni. It is the grace of God I went there and I came out. One sick person came here and said I was arrested. Mo bá pè ṣáwọn ilé ìbọn ti tọ́ ilé. For what basis? What's the crime? Ta ló wá gba bail? Akóredé ló gba bail mi nìyẹn. So I went there with my son only. Ọmọ ọdún 2. So Akóredé ló gba bail mi. Tí ó máa ṣe pé irú yẹn, Ọlọ́run ò ní padà fire fún. Gbogbo nǹkan tí ayé fi ń jẹ́ ayé, kò sí báwọn ọmọ ẹ̀ ṣe fẹ́ jẹ́yàn mọ́. Ọmọ ẹ̀ ò lè kò sí bọ́mọ ẹ̀ ṣe fẹ́ tó bá ti ń débi tó fẹ́ ṣe oríire, irú tó ṣẹlẹ̀ sí Mohbad yẹn ló máa ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀. For coming out and say èmi ọ̀ arrest me for what? Èyàn wọ́n bọ́ sórí social media, wọ́n máa parọ́ fún yín. Ẹ máa ok tí máa jẹ kí ni offence máa fi pè mí? Mo ṣe gbogbo tí mo lò ní command yẹn, àdúrà competition o, ṣukudi competition o, èpè ló competition o. Tó bá arrest mi àbí tó bá sọ pé petition of gbé mi wá bẹ̀, they must show me the petition and tell me why I am being invited. Nothing like that. And don't disrespect the Nigerian police. The commissioner of police who gave them the job never asked them to arrest me. They offered, I played their invitation here. And they were so professional. They did the right thing. They said, "N tó gbé fáwọn, Tony káwọn investigate nìyẹn." And I asked immediately, I said, "Sir, did you take your time to see the video that was sent to me first? And then, did you request for the original, the source of that video?" Nothing. They said, the man said, "I am not interested. I heard about the case, but that is not what we are asked to do. We are not investigating death of Mohbad. We have a petition complaint about impersonation, and we have gotten the person. We just want to tell you, sir, but I know what they are trying to do. In spite of the fact that I know what they are trying to do, it's still their job. I will not castigate or reduce or rubbish the police. Instruction on tele. Èyí tẹ́mi béèrè fún lèmi máa face. And I need help. Ẹ bá mi ẹ join mi láti pé ẹ lọ sí ọ̀dọ̀ Deputy Commissioner of Police. If possible, write, take my petition, send to even to the Commissioner of Police too. That why is my case not being investigated? Or what is the outcome? Ongbolobade, not that you will sit on social media and you be asking me, ẹlẹ́rìí CCTV ńgbà kan, ẹ yaso, ẹ yẹ̀dí sẹ́gbẹ̀ẹ́, ẹgbẹ́ ń bípo. How does that make you look intelligent and you're fighting for justice? When we have a serious case tó wà lẹ̀, a serious lead, àwọn olè ń try láti impress. People will look at you, ẹ máa rò pé ń dárúkọ Yomi. It's not going to take you guys anywhere.
Mr. Yomi, can I quickly say this, please?
Ṣẹ́rí, ẹ kú àtàárọ̀, and my greetings to everyone. Ṣẹ́rí, ibi tá a dé yìí, màá kàn fẹ́ ṣèkìlọ̀ kan fún gbogbo wa, our panelists, everybody, àtàwọn tó ń gbọ́, ni pé ṣẹ́rí, justice for Mohbad is a collective war. Okay, it's not a thing that platform kan ló lè ṣe. It's a collective one. Yes, ẹnìkan ló máa wà wájú while others follow. Tẹ́ni tó wà wájú, tó bá wà wájú, tí àwọn èèyàn ò bá tẹ̀lé, àwọn tó tẹ̀lé, àwọn náà máa wo ẹ̀yìn fún. Ohun tó wà wájú ló máa wo wájú fáwọn tó wà lẹ́yìn. So collective word ni now, collective war ni now. Ṣe rí other platforms, there's no way tí a máa disagree to agree, a máa agree to disagree. That doesn't create any enmity within us if we really understand what we are doing or what we are fighting for. Ṣe get it? So lágbájá sọ báyìí bí tàbí a máa disagree to agree. So tá bá ti níyẹn, àní múra wa sọ́wọ́, àní múra wa sẹ́ni mi pé kinní kan kinní kan. Let that be clear. Now, Mr. Yomi, what I'm happy at the moment ni pé a lot of bashes will still come, bashing will still come, and simply because they are not getting your moves. They are not getting your moves, and they will want to provoke you so that you will say, yes, this is, and I'm glad that you said nada anybody ò ní gbọ́ mọ́, which is the best. And that is why some people will still come to repeat what has happened in order to provoke you. Ẹ mọ̀ bí tí wọ́n ń lọ. Because why? I told you initially pé ọ̀rọ̀ pé à ń contest kọ́, there are some people at work. Àwọn náà dẹ̀ rí i pé avenue táwọn mú dání, wọ́n ti tẹ́ níbẹ̀ at the moment. Ah, legal team are working, they are working underground, they are working behind the screen, blah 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 blah. Now it's in the open that they have done nothing, absolutely nothing. Nǹkan tí ò jẹ́ kán lẹ́nu ọ̀rọ̀ lọ títí púpọ̀ mọ́ sí nìyẹn. So Ọlọ́run ló tẹ́ wọn, anybody kọ́. So yet mo máa ń sọ nígbà yẹn pé àwọn kan tẹ̀lé wọn innocently tí wọ́n ń wá justice, but wọ́n tẹ̀lé wọn innocently, wọn mọ̀ pé àwọn táwọn ń tẹ̀lé yìí, wọ́n ní other motive.
Wọ́n kàn ń lò wọ́n ni, wọ́n kàn ń lò wọ́n ni.
Wọ́n kàn ń lò wọ́n ni, bó ti jọ jájú everybody lójú ń sìn yìí.
Mohbad kọ́ máa Mohbad ń wá that boy.
So
Ó máa jà, ó máa jà gan o, ó máa jà gan o.
Nísìnyìí, I was even surprised, but it wasn't a surprise anyway. I was in one of their platform and they were saying, yes, Yomi is right at this moment. Nǹkan tí Yomi ń ṣe lábá, and I'm like, what a what? Ẹ má jẹ́ sọ yẹn tó kù yẹn, what a f. So and tẹ́bàdà ẹni tó ń sọ̀rọ̀ yìí, ẹni tó jẹ́ host ibẹ̀ yẹn, ah, ẹ tí ẹ gbọ́dọ̀ dárúkọ Yomi létí ẹ̀, gbogbo grammar ilé ayé yìí ló máa sọ tán tó máa fi.
Ní o tiẹ̀ ń ṣe, ìyẹn ò ń ṣe, bàbá mi, ìyẹn ò kì í ṣe ẹ̀ṣẹ̀.
Nǹkan tí mò ń sọ náà nìyẹn.
If they castigate, criticize initially, tó bá realize pé
And they are coming back, exactly.
Kò sẹ́ṣẹ̀ bẹ́ẹ̀, because it's not, they are not doing it for me. They are doing it for what I am doing. 'Cause I don't want people to like me. I can't be running my life for people to love me. I need to be interested in you doing right by my side. You want to find jà for justice for Mohbad.
That is it.
Don't be bothered about liking me. Bothered about you standing or doing what is right. Ṣé nǹkan tẹ́ni ń ṣe ó right? Ṣo bímọ sí ẹ? Tẹ́ni bá ṣe nǹkan báyìí lórí ọ̀rọ̀ ọmọ ẹ, ṣé n tó máa ṣe fún padà nìyẹn? Then that will make sense to you.
So you see, like I said initially pé ìjà yìí, ìjà everybody ni. We agree to disagree. So tọ́rọ̀ bá ti ń rí bẹ́ẹ̀ yẹn, àwọn tí wọ́n tẹ̀lé wọn innocently tẹ́lẹ̀, they are now realizing, okay, that's where I'm coming, okay. But àwọn tó jẹ́ pé wọ́n mislead àwọn èèyàn kan tẹ́lẹ̀ yẹn, they were still at work. Wọn ò tí ì sinmi ogun, they were still at work.
Àánú mi kàn ṣe gbogbo àwọn tó wà nílé Mohbad ìgbà tí Mohbad kú yẹn.
Because wọ́n ní mission.
I pity all of them.
Wọ́n ní mission. And like you said, ṣẹ́rí àdúrà, that is why tí wọ́n fi ń guide àdúrà, tí wọ́n fẹ́ jẹ́ kó jáde.
Bó ń rìn ní o, ó ń ṣe everything. That's what tó fi ń guide ẹ̀. Left to that guy alone, ó ti máa sọ̀rọ̀. Ẹ wo coroner inquest níjọ́ tí wọ́n kọ́ lọ tó fẹ́ sọ̀rọ̀. Ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n ti agree pò máa ṣẹlẹ̀ láti lé wá. Nígbà tí Wúnmi dẹ́ ń sọ nǹkan míì, ó bínú jáde. Tọ́ní màmá ẹ̀ ló ń bẹ̀ pé no, ṣé nǹkan ṣé ọ̀rọ̀ ló ń sọ yẹn ni? Ṣé nǹkan tó yẹ kán, ṣé nǹkan tó ṣẹlẹ̀ ló ń sọ yẹn ni? Màmá ẹ̀ silence ẹ̀. Another opportunity tọmọ yẹn ní láti tún fi sọ̀rọ̀ jáde, wọ́n tún ti sáré block ẹ̀.
Ẹ fẹ́ gbọ́ tọ̀rọ̀? Ṣe fẹ́ gbọ́?
Yeah.
Ẹ jẹ́ ẹ kọ́ ẹ̀ ní ilẹ̀ o. Eventually everything will come to fall.
Of course.
Gbogbo àwọn tó wà lólè yẹn, but it will get to that stage. I mark today's day down for this effort Adura made by contacting me. I'm a human rights ambassador. If you get to that stage, I might have to stand and stand by him.
Ó máa exonerate ẹ̀, nǹkan tó ṣe máa exonerate ẹ̀.
I would have to stand by him. Tó bá di ìgbà yẹn, tí àṣírí gbogbo ẹ̀ bá wá tú, to bring him down, because I would have to remind you guys that he took that step. Tí o bá gbé ìgbésẹ̀ yẹn, we won't be able to pursue it to this end. And àtọlọ́pàá àti wọn ni máa dúró tì lọ́rùn pé.
Ẹlẹ́ẹ̀kejì tó ń gbégbèsè yẹn rèé.
You understand what I'm trying to say? Because
Yeah. Ẹlẹ́ẹ̀kejì tọmọ yẹn ń gbégbèsè yẹn nìyí.
He's meant to do it naturally, but we all know that he's under influence. I get what I'm saying? So at this stage, èmi máa dúró ti àdúrà tó bá ti di time yẹn. Gbogbo pátápátá wọn fẹ́ fi ṣe é sìn. Anyway, gbogbo tó ń tọra wọn 1 billion kìíní yẹn, mo mọ̀ pé wọ́n lè gbé déwájú mi. Ọkọ̀ ń gbogbo ẹ̀yìn. Èmi ọmọ Fábíyì, ọmọ káwọn ò ní déwájú mi gbé irú dọ̀tí yẹn wá. Gbàtà tí wọ́n kọ 1 billion yẹn, mo ti mọ̀ pé àwọn ilé ọjọ́ ń tọra wọn because
Wọ́n mẹ́fò
1 billion náà bá kọ 1 billion. I get what I'm saying? Normally kò tẹ̀sí registrar tó fẹ́ gbà. Tó bá tún wá gbé níwájú any court registrar, any court clerk, bó fẹ́ gbà wọlé, wọ́n á béèrè evidence wọn. Tó bá dẹ̀ ti béèrè evidence wọn, máa kọ́ ṣe ní case. Tó bá ti gbé síwájú ẹ̀, okay, any case. Ó níye tó máa lọ sọ níye. There is a percentage of that 1 billion that they must pay into court before they even say they want to attend to that case and say, "Okay, we'll take it in and assign it to a judge." Tọ́ba dẹ̀ tí wàá gbé mi déwájú judge yẹn, irú yẹn ló máa fi dùn. Àti mo ṣàkọ́ láti mọ̀ pé kọ́ ti ready owó tèmi lẹ̀, torí pé gbogbo owó lọ ẹ̀mí ò tẹ pé fẹ́ máa ṣe case kan ní wàhálà. Kò sí wọn lẹ́jọ́ tó fẹ́ bẹ̀ mí rò, wọn lè wí ní pẹ̀lú irú yẹn. But ẹ kàn ní lọ́kàn pé mo sọ lẹ́ni pé Àdúrà came forward, and on that note, ó ti ṣe tó yẹ kó ṣe. Gbogbo ètò kù táwa bá tẹ̀sán mọ́ ohun tó ṣe yìí, a máa rí òótọ́ o. Gbogbo ètò kù táwọn ṣe lẹ́yìn wọn yẹn, they are trying to save somebody's head. Àdúrà ti ṣe wọ́n tó lè ṣe. Táwa bá ti rojọ́ bí olórí burúkú, kakọ̀ máa analyse, tá a gbégbèsè, tá a ṣe pókè, let's do the right thing lórí eléyìí, ká rí i pé wọ́n bring it to a logical end. Bó ṣe máa rí òótọ́, fídíò full one yẹn, confession yẹn, tó ṣe máa lò gbogbo ẹ̀, ó ti ṣe lẹ̀. A ní láti dára láàmú o. He has done the right thing. Ṣe ti understand? He has done the right thing. Àwa ni ká lo number 6 wa, ká dẹ̀ wọn bá tó ti gbé wa débẹ̀ yẹn, ká ṣe kí ni, ká capitalize on it instead of trying to bring me down, instead of making a mockery of me. Tẹ̀ the reason for anybody láti mock me, but ẹ bá ti rú wọn tó bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ wò wọ́n dáadáa, ẹni ègbé, ẹni ìdọ̀tí ni wọ́n. Let's we that are genuine capitalize on this new lead and utilize it. And that is why I'm going to be appealing. If you are a mother, if you are a genuine justice fighter, it is time for you to send me a DM and get the number of the Deputy Commissioner of Police and the IPO. Messages, SMS, phone calls is part of the struggle. It means you are doing something outside social media. That is what is needed. Tá bá bombard wọn lápá bẹ̀ yẹn, they will make a step. Meanwhile, àwọn bòmí tàtún máa gbégbèsè lọ yàtọ̀ síbẹ̀ yẹn, we can still take it without talking it on social media. Because tí commissioner of police bá ṣe case mi, tí ó bá ṣe dáadáa, I have right to petition a higher place. Ibẹ̀ yẹn, àwọn opportunity ta ní sí nìyẹn, and that is the solution here, not going to platform, talk, talk, talk. Somebody will say àbíkíní kan, gbogbo àwọn yẹn, ọwọ́ olùpàtí ẹ̀wà ni wọ́n. Ẹ jẹ́ káwa ní platform yìí ká gbé ìgbésẹ̀ gidi. Yomi antecedent, I don't trust Yomi, I don't, mi ò gbégbá dìbò. I'm only fighting for justice and human rights.
I don't, if you don't believe all my word, if you don't believe, pack one side and go. If I just 10 people believe in me, trust in my words, and know that I have a reputation, stand by me and let's finish it up. Ẹ lọ́ máa kọrin, you don't believe him, is that ẹ lọ́ máa kọ́ mi tẹ́fẹ́ kọ́ kẹ́ máa gbàlú sí. That is what I want us to do so that we have a very robust interactive section this time. So please send me a DM. I'll give you the number. Copy the petition and Make a move.
Then Mr. Mr. Yomi. Ṣé rí nípa nọ́mbà pop commissioner yẹn, máa ẹni máa wà happy pé kẹ́ ẹ share nọ́mbà wọn káàkiri.
No, it's a right thing. Ẹ má máa sọ gbogbo ẹ̀ mọ̀ right yìí Nàìjíríà yìí.
Ẹni tó bá nídìí nǹkan tẹ́mi ń think.
All the number of governor, commissioner, everybody are meant to be ẹ̀ ń wọ òfin, ẹ̀ ń wọ nǹkan tó bá ń pass nínú law. They are meant to be published even periodically. All police stations is a law. Wọ́n gbọ́dọ̀ gbé nọ́mbà gbogbo DPO síwájú bẹ̀. Public must have access to it. Ẹ̀yẹ kọ́ máa jókòó sórí social media, wọ́n máa tàn yín. Tí police tó bá lè, you can even record any public servant in the course of their job duty. Tó bá ti obstruct ìtàn ṣe. Ẹ máa mọ right yìí. I mean, I'm not a TikToker. I'm not a blogger. I'm a human rights activist. Ẹ máa bọ́ sí máa sọ̀kọ́ tí o ṣe. I'm telling you about human rights, you're twisting it. You put his number out, put everything out, you engage him. He's there because he's being paid from public servant money. It's your commonwealth loving sọ fún wọn kò ṣe ọ̀hún ṣe charity mbẹ́. If you can record whatever they are doing, because you must know what public money is being used for. Know your right and defend it. I am not here to joke. Mi ṣe mi ò ṣe mo rántí dẹ̀ ṣe. I'm not just for justice for Mohbad. I have other advocacy I want to do. Don't turn the head of human rights. It's public servant, it is a law. Put their numbers out. They would it. Ẹ gbọ́dọ̀ gbé jáde. Their number must not be hidden. Number governor gbọ́dọ̀ wà ń ta. Number senators ó gbọ́dọ̀ bọ́ta. They must publish it. It's the law. Go and never máa jókòó sórí social media without making a good findings and know what you stand. Tó bá fẹ́ ṣiṣẹ́ ẹ̀dá ní ara ẹ̀, kọ́ lọ kọ́ fi iṣẹ́ ìjọba lẹ̀, kọ́ lọ máa ṣiṣẹ́ personal wọn. Nobody will touch their number. But if you're working for government, your number, it must can be out. You can even process. Your details can be processed. Tọ́lọ́pàá tí ọlọ́pàá bá ń ṣe ohun tí ò lòdì sófin, kẹ́ máa record wọn, they don't bother. We are doing what is according to the law. So if you record, no problem. It's when they are doing something illegal, that's why they don't want you to film them. But if any public servant, governor, civil servant, police, army, whatever they are doing, tó bá ti ń ṣe tó ti lè record, you have right to record, provided you don't come in the way of the activities. Do you understand? Send me a DM. I will send you the number. Call and make a move. Ẹ má jókòó máa condemn Yomi. Kí ló ṣe, kí ló ṣe? Make a move.
Movie Zone, can we have you?
Hold on.